Ǹjẹ́ àtúnkù dédé àsìkò yìí níbi yòówù kẹ̀tì láǹfààní látún ti máa darapọ̀ mọ́ mi, Àyànfẹ́ Elédùmarè, lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, níbi tá a tún ṣe bẹ́ẹ̀ mọ́ròyìn wá alájọ ọba alẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàláyé. Ìbójú tẹ fún wọ̀wọ́ ojú ọ̀hún òní fọ́, etí tẹ fún bàbá kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Agara kì í dé níṣẹ́ Elédùmarè, agara òní dàmí àyànfẹ́, bẹ́ẹ̀ ni kò ní dẹ́yìn tẹ̀ jẹ́ olólùfẹ́ wa. Gbogbo ẹ̀ńtẹ́ ẹ̀sẹ̀ ń darapọ̀, new subscribers, ẹ kú àbọ̀ sórí ìkànnì tó yẹ kẹ́ ẹ ti wà láti ọjọ́ tó ti pẹ́. Ẹ kò wá tí ìbàjẹ́ o, ó sì bà náà ní torí pé ojoojúmọ́ gbogbo gbà lọ́tún lọ́tún wọn làwọn máa ń dábìrà lórí ìkànnì yìí. Kí wá ṣe mímọ̀ ṣe tàwa náà, Elédùmarè ló ní kó máa ṣe bẹ́ẹ̀, ká máa lù ú, kó máa dún, ká máa fà á, kó máa tóra wọn, ká sì máa sọ, kó sì máa gba sísọ. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba adániwáyé. A sì kẹ́yìn tí ẹjọ́ olólùfẹ́ tẹ̀ ti wà tipẹ́ láti ọdún gbọ̀nràn. Ẹ̀kú gbogbo gbà àti gbogbo àsìkò, Elédùmarè yóò kúkú máa wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa. Bí ìṣe wa lórí ìkànnì yìí, ìròyìn ajá balẹ̀ la máa ń ṣe bẹ́ẹ̀, tá a máa ń gbálé gbélé, tá a máa ń mú wa ìròyìn tí ó sì lẹ́jà bákan nú abalajọ tẹ̀ǹtì ẹjọ́ lólùfẹ́ wa tẹ̀fín sọ wípé àfikànnì yìí, àfikànnì yìí, bẹ́ẹ̀ náà sì wá ń sọ páfàwà àfàwà, àwa náà ní yé sọ páfẹ̀yìn àfẹ̀yìn. Ẹ ṣeun púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìgbà. Ìròyìn fún ti àsìkò yìí rèé o, ẹja wo kókó bẹ̀. Ebo kọ tèmi náà mo ti ń sọ látẹ̀kan o, Àyànfẹ́ Elédùmarè òun lèmi ń jẹ́. Kókó oníròyìn rèé, ẹja gbé lura ká tó máa bọ́ sínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ní Wike ń ṣiṣẹ́ fún, kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC rárá o. Olóyè pàtàkì kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ló máa sọ èyí di mímọ̀. Látàrí rògbòdìyàn tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ náà ti sọ di mímọ̀ pé bí ìjà kan bá tún wáyé láàrin ìlú Ifọ̀n àti ìlú Òbú, àwọn ọba ìlú méjèèjì wọn yóò fi àpèrè wọn, wọn ò fi pìtàn kàn ní o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fi àwọn ọlọ́pàá kan sátìmọ́lé lórí ẹ̀sùn pé wọ́n ṣe ọmọ ọdún 17 kan níṣekúṣe, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ gbọ́ owó tó tó 550,000 náírà lọ́wọ́ rẹ̀. Ìjà ńlá tó bẹ́ sílẹ̀ láàrin àgbẹ̀ olóko àti Fúlàní darandaran nípínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ àwọn méjèèjì di èrò ilé ìwòsàn báyìí. Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí náà la sì wà, àwọn Fúlàní ti jí àgbẹ̀ kan gbé ní ìpínlẹ̀ Delta. Kò dín ní màálùú àti àgùntàn 900 táwọn ọmọ ogun ilẹ̀ yìí ti gbà lọ́wọ́ àwọn Fúlàní darandaran ajínigbé lẹ́yìn ìkọlù tán ṣe síra wọn nínú igbó nípínlẹ̀ Zamfara. Àwọn agbébọn ti jí olùṣọ́ àgùntàn Kátólíìkì mìíràn gbé báyìí o ní ìpínlẹ̀ Anambra lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Orílẹ̀-èdè Nàìjíríà ní Wike ń ṣiṣẹ́ fún, kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC rárá. Olóyè kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú PDP ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ igbákejì alága fẹ́gbẹ́ òṣèlú PDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, eyín olóyè Dan Obi ọlọ́mà ti ṣe àlàyé tó sì ti wẹ ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, Nyesom Wike, tó ti ṣe bẹ́ẹ̀ wẹ́ ní àwẹ̀mọ́ nínú ọ̀rọ̀ tó sọ jáde wípé Wike tẹ́ ẹ rí wọn o, kì í ṣe pé ó ń ṣiṣẹ́ fẹ́gbẹ́ òṣèlú APC, bí kì í ṣe pé iṣẹ́ tí orílẹ̀-èdè Nàìjíríà tó gbélé lọ́wọ́ l'Àbújá òun náà ní í ṣe. Lásìkò tí olóyè ọ̀hún tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá òde yìí nílùú Àbújá, òun ló ṣe àlàyé kíkún nípa mínísítà ọ̀hún tí ń ṣe Wike. Ó ṣe ní àlàyé pé nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ fún Wike ní orí ọ̀fẹ́ láti jẹ́ mínísítà ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá, ó ní Wike máa kọ lẹ́tà ìta gbangba sí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ní ti ìpínlẹ̀ rẹ̀ tó fi mọ́ ti ìjọba ìbílẹ̀ rẹ̀. Ó ní gbogbo àwọn èèyàn tó kọ lẹ́tà yìí sí gbogbo ọ̀nà yọnu tó sì tẹ́wọ́ gbà á pé kí Wike kó lọ máa sojú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní kò sábúrú bẹ́ẹ̀ wípé òun jẹ́gbẹ́ òṣèlú PDP kó wọn á má ní ọ̀rẹ́ àbí àyò láti inú ẹgbẹ́ òṣèlú míì. Ó ní àwọn ọ̀rọ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ, ní pàtàkì jùlọ àwọn kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú PDP nípa Wike wípé ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC láti tako ẹgbẹ́ òṣèlú PDP, ó ní irọ́ ni o, irọ́ fàbàdà sí ni pẹ̀lú. Ó ní Wike ò ṣiṣẹ́ fẹ́gbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n ṣẹ́ tí ẹgbẹ́ tí orílẹ̀-èdè Nàìjíríà tó gbélé Wike lọ́wọ́ òun náà ni Wike ń ṣe. Nítorí pé ajẹ́gbẹ́ òṣèlú PDP.
Kámọ̀ ní ayọ̀ àbí ọ̀rẹ́ nínú ẹgbẹ́ òṣèlú míì. Bẹ́ẹ̀ náà ló tún ní Wike mọ̀ kọ lẹ́tà sáwọn tó jẹ́ gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP bákan náà nígbà ọ̀hún. Ó ní gbogbo wọn náà yọnu tá sì súre fún Wike pé gbọ́ sọ̀hún a wà lẹ́yìn rẹ̀. Olóṣè wà lè dàsìkò yìí tẹ́wàá mọ̀ sọ pé ẹgbẹ́ òṣèlú kan ó ní Wike ló ń ṣiṣẹ́ fún. Ó lóun ò gbọ̀rọ̀ yìí wọlé. Ó lóun tó ń wà yìí Dan Orbih ní í ṣe àlàyé ara rẹ̀ o. Ó ní bóun gangan bóun ṣe wà yìí ní ṣe lòun ní àwọn ọ̀rẹ́ òbítíbitì láti inú ẹgbẹ́ òṣèlú míì. Ó lóun lọ́rẹ̀ẹ́ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party LP, òun ní nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní àjọṣepọ̀ tí ń bẹ láàrin ara wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ kò dín ẹgbẹ́ òṣèlú òun PDP, ó ní kò dí lọ́wọ́. Fún ìdí èyí, Wike gbọ́dọ̀ máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe gbéṣẹ́ náà lé lọ́wọ́ ni, kì í sì ṣe pé ó ń ṣiṣẹ́ ọ̀hún fẹ́gbẹ́ òṣèlú APC. Látàrí rògbòdìyàn tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ náà ti sọ di mímọ̀ pé bí ìjà kan bá tún lè ṣe bẹ́ẹ̀ wáyé láàrin ìlú Ifọ̀n àti ìlú Òbú, àwọn ọba ìlú méjèèjì wọn yóò fi orí àpèrè tán wà yìí, wọn ò fi pìtàn kányìn ni. Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló mà ti sọ̀rọ̀ lẹ́yìn rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ ní ìlú Ifọ̀n àti ìlú Òbú tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. A sì ti múròyìn náà wá fún wa pé ọ̀gọ̀rọ̀ ilé, ọjà àtẹ̀mí tó fi mọ́ dúkìá ó ní àwọn jàǹdùkú tí wọ́n ń jà látàrí àlà ilẹ̀ síra wọn, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ bàjẹ́ tó sì ti ṣe lófò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún. Ìjà ọ̀hún tó bẹ́ sílẹ̀ láti ogúnjọ́ oṣù tá a wà yìí di ọjọ́ 21 tó tún fi di ọjọ́ 22 oṣù tá a wà nínú rẹ̀ yìí, kó tó di wípé ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó ti wá kéde wípé kónílé ó gbélé nílùú méjèèjì ó ti di dandan báyìí o fún odidi wákàtí 24 gbáko. Ó sì tún wá ti ránṣẹ́ ìkìlọ̀ fún àwọn orí adé méjèèjì wípé ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ gba ìjà láàyè láàrin yín nínú ìlú méjèèjì, àtọ̀bọ̀lùfọ́n àti tónílòbù, ó ní ẹ̀yin méjèèjì ẹ fi orí àpèrè tẹ́ wà yìí ẹ fi pìtàn kẹ́ ẹ tètè kìlọ̀ fáwọn jàǹdùkú àtàwọn mọ̀dàrú tán fẹ́ máa domi àlàáfíà ìlú méjèèjì láàmú, ètò fẹ́ fi sọ ìpínlẹ̀ Ọ̀ṣun ló kọ tí kì í ṣe tiwa. Bẹ́ẹ̀ náà ló tún ránṣẹ́ sí gbogbo àwọn oníròyìn òféègé tí wọ́n máa ń gbé ìròyìn tí kì í ṣe ètò sòódó jáde nípa irú rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ yìí. Ní pàtàkì jùlọ, ó ní gbogbo àwọn tó bá ń pín fọ́nrán tó ti pẹ́ nípa fídíò tí kì í ṣe ti ìpínlẹ̀ Ọ̀ṣun táwọn ń kọ síbẹ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun àti pé ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ifọ̀n àti Ìlóbù, ó ní ọ̀rọ̀ náà ó ní ó ti wáyé. Ó ní gbogbo wọn báyìí a máa fi páńpẹ́ òfin gbé wọn ni, torí pé irú ìròyìn bẹ́ẹ̀ àti fídíò bẹ́ẹ̀ yóò máa dá wàhálà sílẹ̀ láàrin ìlú ni, tí ó sì máa ṣe àwọn ènìyàn lọ́nà nípa ní tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Fún ìdí èyí, ìkìlọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní Adémọ́lá Adélékè ló fi ránṣẹ́ sí àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún àti ní pàtàkì jùlọ ìlú Ifọ̀n àti ìlú Òbú. Ìkìlọ̀ àkọ́kọ́, ẹ yé pín fídíò tó ti pẹ́ káàkiri tẹ́ ẹ bá fẹ́ bára yín ní gbàgà àtìmọ́lé. Ìkìlọ̀ kejì, kí ìkéde kónílé ó gbélé kó múlẹ̀ dáadáa fún odidi wákàtí 24 láti fi dúró lé láìsí ẹyẹ tí ó rìn ní inú ìlú náà. Ṣẹ̀wárí kìlọ̀ kẹta, òun ló bá àwọn orí adé méjèèjì wí pé tí wọ́n bá fẹ́ fi ipò tán wà gẹ́gẹ́ bí orí adé Ifọ̀n àti ìlú Òbú, tí wọ́n bá fẹ́ fi pìtàn, wọ́n gbọ́dọ̀ ṣèkìlọ̀ kán sì fa àwọn ènìyàn wọn létí níbi tán ti ń gbọ́, kán lè dẹ́kun wàhálà àti làásìgbò ní ìpínlẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fi àwọn ọlọ́pàá kan sátìmọ́lé lórí ẹ̀sùn pé wọ́n ṣe ọmọ ọdún 17 níṣekúṣe, wọ́n tún gbowó tó tó ẹgbẹ̀rún 55 lọ́wọ́ rẹ̀. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti Alágbàdo ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ dímọ̀ wípé wọ́n ti kó àwọn kan láàrin wọn sátìmọ́lé báyìí lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣe ọmọ kan tí ó jẹ́ ọmọ ọdún 17 etí orúkọ rẹ̀ ń jẹ́ Dámiláre Ibrahim tán ṣe ní ìṣekúṣe. Ó ṣe ní àlàyé èyún Adékúnlé Adéyẹmí Taofíìkì tó jẹ́ alákòóso fún ikọ̀ Take It Back Movement ní ìpínlẹ̀ Èkó. Ó ṣe ní àlàyé pé òun rìn sásìkò gbà náà pẹ̀lú bí àwọn ọlọ́pàá kan ní ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá Alágbàdo ti ìpínlẹ̀ Èkó náà bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ wọ ọmọ ọdún 17 ọ̀hún kalẹ̀ nínú kẹ̀kẹ́ márúwá èyí tí ọmọ ọ̀hún wà, tí wọ́n sì ní wọ́n gbé ọmọ náà lọ sí ẹ̀bá ọ̀nà kan láìṣẹ̀ Táírò. Ní kété tí wọ́n gbé ọmọ ọ̀hún, ó ní wọ́n sọ dímọ̀ wípé wọ́n ní kó pe àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n send owó tó tó 200,000 náírà, that is ₦200,000, kí wọ́n fi gba ọmọ ọ̀hún sílẹ̀. Oníṣẹ́ mọ̀ wípé ìwà ìjínigbé gba owó ìtúsílẹ̀ ó ní àwọn agbófinró ọ̀hún ó ní wọ́n wù. Ní ṣe ni Taofeek ló ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn ọlọ́pàá ọ̀hún dé ẹ̀ka ti Alágbàdo ìpínlẹ̀ Èkó, níbi tó ti pe DPO wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, èyún Bámisáyé Ọ̀làlérè, tó sì ṣe àlàyé náà fún un. Ní kété tó pe DPO ọ̀hún, ó ní DPO náà ló fa àwọn agbófinró burúkú ọ̀hún, ló fà wọ́n yọ kúrò láàrin àwọn agbófinró tí wọ́n wà ní ẹ̀ka ọ̀hún, tó sì ní kí wọ́n fi wọ́n sí gbàgà àtìmọ́lé báyìí. Ní ṣe ni àwọn mọ̀lẹ́bí ọmọ ọdún 17 ọ̀hún ni wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n tí wọn ò rí owó tí wọ́n béèrè ní 200,000 náírà tí wọn ò rí fi ránṣẹ́, ṣùgbọ́n wọ́n fi 55,000 wọ́n fi ránṣẹ́ sáwọn agbófinró ọ̀hún kó tó di pé ọ̀rọ̀ náà ó búrẹ́kẹ́ lọ́jọ́ Jímọ̀. Ó ní gbogbo yìí tá à ń ṣe yìí, ó ní ó wáyé nígbà náà ni DPO ti ní kan fi ránṣẹ́ sátìmọ́lé báyìí kí ọmọ náà, ọmọ ọdún 17 náà, Dámiláre Ibrahim, ó sì yọjú sí àgọ́ àwọn agbófinró náà láti wá gba owó tí wọ́n gbà ní ọwọ́ rẹ̀ padà. Báyìí ni wọ́n ṣe ṣe ní ìpínlẹ̀ Èkó. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ọ̀rọ̀ náà ti di ohun tó sì ti di gbogbo gbà nípa kí àwọn agbófinró kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ láwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ gbà láti gba owó àti kí wọ́n ṣe wọ́n báṣubàṣu, èyí tí wọ́n sọ dímọ̀ pé wọ́n ń fi aṣọ ọlọ́pàá bojú ṣiṣẹ́ ìjínigbé gbowó ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ìjà ńlá tó bẹ́ sílẹ̀ láàrin àgbẹ̀ olóko àti Fúlàní darandaran ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn méjèèjì náà ti ṣe bẹ́ẹ̀ dèrò ilé ìwòsàn báyìí. Lọ́jọ́ 21 oṣù kẹta ọdún 2025 tá à ń lò lọ́wọ́ yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní abúlé èyí tí wọ́n pè ní Ìlówàgbàdé ní ìjọba ìbílẹ̀ Àtìbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, láàrin àgbẹ̀ olóko Akínkúnmi Tìámíyù, ẹni ọdún 25, àti Sàláwù Isiaka tó jẹ́ Fúlàní darandaran, ẹni 20 ọdún. Ní tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì òun náà ní àlàyé èyí tí wọ́n ṣe wípé níṣe ni Fúlàní darandaran Sàláwù Isiaka ló da màálùú wọ inú oko ẹ̀gẹ́ Akínkúnmi Tìámíyù, tí ó sì di wàhálà láàrin àwọn méjì, níbi tí Tìámíyù ti bí léèrè pé ṣé ilẹ̀ bàbá rẹ̀ ó débi tó wà yìí, àti pé sójú ò sọnà fún ọ, ṣé inú oko ẹ̀gẹ́ tèmi ṣe wàhálà tí mo sì jìṣẹ́ jìyà láti dákalẹ̀, ó ní wọ́n wá ń da màálùú rẹ̀ tó ń dà wọ̀. Ó ní fún ìdí èyí, ọ̀rọ̀ náà ló di wàhálà láàrin àwọn méjèèjì. Adéwálé Òsínfẹ̀sọ tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ló ń ṣe gbogbo àwọn àlàyé yìí lẹ́yìn tí ọ̀rọ̀ náà tó dé ti ìgbọ́ wọn. Ní kété tọ́rọ̀ di wàhálà láàrin àwọn méjèèjì, Akínkúnmi Tìámíyù, Sàláwù Isiaka tó jẹ́ Fúlàní darandaran ni wọ́n bẹ̀rẹ̀ wàhálà láàrin ara wọn, nínú èyí tí wọ́n sì ní wọ́n ṣe ara wọn ní ìṣekúṣe. Àwẹ̀ tí wọ́n pè ní Fúlàní darandaran yìí, Isiaka, níṣẹ́ ló gbọgbẹ́ ní agbárí èyí tí wọ́n ní ó pọ̀ jáǹtìrẹrẹ, nígbà tí Akínkúnmi Tìámíyù tó jẹ́ àgbẹ̀ olóko tó náà tó ti ṣe bẹ́ẹ̀ pàdánù ìka ọwọ́ rẹ̀ méjèèjì tí apá òsì, tó sì ní àwọn méjèèjì tí ń bẹ ní ilé ìwòsàn láti gba ìtọ́jú báyìí. Òsínfẹ̀sọ Adéwálé alukoro ni àwọn sì ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ní kété tí ìwádìí àwọn bá ti parí, níṣẹ́ làwọn yóò fi ọwọ́ òfin mú ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó jẹ̀bi ọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí náà ni mo sì wà. Àwọn Fúlàní ti jí àgbẹ̀ kan gbé ní ìpínlẹ̀ Delta, ní agbègbè tó pè ní Ìsẹ̀lẹ̀ Azagba, ìjọba ìbílẹ̀ Àríwá Aniocha ní ìpínlẹ̀ Delta. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé arákùnrin tán pé orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Burdi tó jẹ́ àgbẹ̀ olóko, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jí gbé ní nǹkan bíi déédéé aago 7 àṣálẹ́ ọjọ́ Jímọ̀ tá a lò sẹ́yìn yìí. Nínú àlàyé táwọn olùgbé agbègbè náà èyí tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ pé arákùnrin náà ó ní tí oko rẹ̀ bọ̀ ní alẹ́ ọjọ́ ọ̀hún, ó tó di pé àwọn Fúlàní tí wọ́n dì hámọ́ra ogun wọ́n sì kó ìbọn dání tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí arákùnrin ọ̀hún gbé wọ inú igbó sá lọ. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ níbi tó ti ní àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ àtọlọ́pàá làwọn ti jọ ń ṣiṣẹ́ pọ̀ wọnú igbó lọ báyìí, bóyá àwọn lè rí arákùnrin ọ̀hún gbà kúrò lọ́wọ́ àwọn Fúlàní darandaran náà.
Dín ní màálùú àti àgùntàn 500, 900, táwọn ọmọ ogun ilẹ̀ yìí ti gbà lọ́wọ́ àwọn Fúlàní darandaran ajínigbé lẹ́yìn ìkọlù tán ṣe síra wọn nínú igbó ìpínlẹ̀ Zamfara. Nínú igbó tó jẹ́ ibùba àwọn oníṣẹ́ láabi Fúlàní darandaran tán fi màálùú dídà tán fi bojú já àwọn ènìyàn gbé ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Zamfara, inú igbó wọn tó wà ní Magami Didi, ìjọba ìbílẹ̀ Maradun ní ìpínlẹ̀ Zamfara náà, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé lọ́jọ́ Jímọ̀. Ó ní wọ́n kọjú ìjà síra wọn lásìkò tí àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán lọ ṣe ìkọlù sí wọn ní ibùbá tí wọ́n wà náà. Níṣẹ́ náà rọ́nà ìbọn bora wọn bí ìgbà tẹ́lẹ̀rẹ́ fújì tó ń dàlùjọ bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ ní sẹ́mọ̀ pọ́wọ́ ẹnìkan kò ní sàìdúnra wọn jura wọn lọ. Níṣẹ́ náà sọdún pé àwọn Fúlàní ajínigbé darandaran ọ̀hún wọ́n ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tán sá lọ kúrò ní àkàtà náà, níbi tí wọ́n sì ti sọdún wípé àwọn àgùntàn tí wọ́n jẹ́ 500, 500, òun ni wọ́n kó, nígbà tí wọ́n sì kó màálùú tán jẹ́ 400, 400, tí wọ́n kó kúrò ní àkàtà wọn ènìyàn náà. Èyí tí wọ́n sọ dímọ̀ wípé olórí àwọn Fúlàní tó ń jẹ́ báńdíìtì ọ̀hún, àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n ní màálù ọ̀hún, èyí tó porúkọ rẹ̀ ní Smolly, Bashari Baba àti Jankwado ni wọ́n ní màálù ọ̀hún. Ní kété tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ ní gbogbo wọn ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, táwọn Fúlàní náà, táwọn ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún tán sì kó gbogbo àwọn ewúrẹ́, àgùntàn àti màálù ọ̀hún tán kó wọn lọ báyìí. Fídíò náà bẹ́ńbì á ṣe àfihàn rẹ̀ fún yín.
Ai a aji wasu, a aji wasu da Allah, a aji wasu baba, a shi wani ya gaji a bashe da shi. Oh, ga irogu. Oh! Hey! Uwarsu. Wancan abokin na a sauka da shi. Ana gore sai a sauka da shi. Lahiya launi. Lahiya launi. Lahiya launi. Ba su yawa, ƙarya suka yi. Ƙarya suke yi don uwarsu ba su yawa. Ƙarya suka yi ba su yawa. Ƙarya suka yi ba su yawa. Ba su yawa, ƙarya suke yi. Ba su yawa. Sai bari ni ma sana azama su suka yi don uwarsu. Ya yi daidai. Ruwan nan. Wani ce direba ya kuma ce ba zai kowa shi biya.
Mujiya ta zo. Maiki ya zo
Yayi daidai, yayi daidai, ƙarya suka yi ba su yawa.
Maiki ya zo mai ci ido a kulle na kallo. Maiki ya zo mai ci ido a kulle na kallo. Maiki ya zo mai ci ido a kulle na kallo.
Ẹ káàbọ̀ padà. Àwọn agbébọn ti jí olùṣọ́ àgùntàn ìjọ Kátólíìkì mìíràn gbé ní ìpínlẹ̀ Anambra báyìí. Olùṣọ́ àgùntàn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Reverend Father Stephen Echezona ti ìjọ St Patrick ní Ichida, Ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe ìpínlẹ̀ Anambra, òun ni wọ́n ti sọ dímọ̀ wípé wọ́n jí gbé lánàá tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta inú oṣù tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé arákùnrin ọ̀hún tó jẹ́ olùṣọ́ àgùntàn náà, ó ní ó ń darí bọ̀ láti wọnú ilé rẹ̀ lọ, èyí táwọn agbébọn ọ̀hún tó sì ṣe kọlù sí ní òpópónà Ora Eri àti Akwa Eze níbi tí wọ́n ti yínná ìbọn bolẹ̀. Wàyí o, bí wọ́n ṣe gbé arákùnrin ọ̀hún lọ nínú ọkọ̀ rẹ̀ náà, níṣe ni ìròyìn náà ti dé tí àwọn agbófinró àtàwọn fìjìláńtẹ tá sì pa kìtìmọ́lẹ̀ láti dóòlà ẹ̀mí olùṣọ́ àgùntàn ọ̀hún. Gbogbo akitiyan wọn ló já sí pàbó torí wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n gbìyànjú, wọ́n sì ṣe bẹ́ẹ̀ sá lọ. Nígbà tí Zagazola Makama tí ó máa ṣe àlàyé, ó ní àwọn ènìyàn náà wọ́n jẹ́ afurasí ikọ̀ IPOB àti ESN, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tán jí olùṣọ́ àgùntàn ìjọ Kátólíìkì ọ̀hún tí wọ́n jí gbé. Wọ́n sì lákìtìyàn tí ń lọ lọ́wọ́ báyìí o láti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí olùṣọ́ àgùntàn náà. Níparí ọ̀rọ̀, dídùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge mọ́dé-mọ́gẹ́ ẹ ti máa fi lọ ní kọjá ìpéǹpéjú. Akíọ́níyàn wípé ẹ ṣe o, ọlọ́kà ẹ ṣe, ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú, ẹ sì kú ìfẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àwa la máa wá, ẹ̀yin náà làá sì máa bá ní gbogbo gbà lórí ìkànnì aláyọ̀ tá a jọ wà yìí. Mo kí a pé a kú àmójúbà ọ̀sẹ̀ tuntun, ìsinmi aláyọ̀, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú òun náà lọ̀sẹ̀ yìí yóò jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa títí di ìgbà tá a tún padà máa pàdé lórí ìkànnì tá a jọ wà yìí. Ó kọ́ mi ò ní yí padà, àyànfẹ́ Elédùmarè òun lèmi jẹ́. Ó dàbọ̀, ire kàbìtì.